Ṣe bó jẹ́ tíjó ṣẹ́yìn wà láti jó. Onílù mi bá mi fìlù sí. Kò jẹ́ báwa pèdè fáwọn tó mòye. Bó jẹ́ tèrè àti wà láti ṣe. Bó jẹ́ tíjó ṣẹ́yìn wà láti jó. Onílù mi bá mi fìlù sí. Kò jẹ́ ká wá pèdè fáwọn tó mòye. Àkọlàdé olóhùn àrò, ọmọ eriwo. Àkọlàdé olóhùn àrò, ọmọ eriwo. Tèmi tó mi lẹ́rù máa dínkù, ọmọ eriwo. Àkọlàdé olóhùn àrò, ọmọ eriwo. Tèmi yé mi lọ́kàn ní tèmi o, ọmọ eriwo. Àkọlàdé olóhùn àrò, ọmọ eriwo. Àbàtà bútú adáṣọ máa lè fẹ́ o, ọmọ eriwo. Àkọlàdé olóhùn àrò, ọmọ eriwo. Àgàgà gúgú ẹlẹ́rù máa lè gbé o, ọmọ eriwo. Àkọlàdé olóhùn àrò, ọmọ eriwo.
Àtúntì dé, àtúntì balẹ̀ sórí ètò. Ẹ káàsán lónìí o, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá.
Lọ́gá àwọn kó wá gbèdé.
Ẹ kúrọ̀lẹ́ ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa.
Bàṣà bá chìké.
Bó o ní ẹ kú iṣẹ́ òní.
Bàṣà bá chìké.
Ṣọwọ́ yálẹ̀tò láti Dayọ̀ Agboola Rédíò TV.
Èmi lọ́gá
Àláwa náà là á máa wá lójoojúmọ́. Mo lẹ́yìn là á máa bá. Bó o ní ṣọwọ́ yá lónìí, báwọn gbogbo ẹ ṣe ń lọ? How work, how market? Ṣáwọn customer dáadáa ń yọjú? Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ yá o. Dayọ̀ Agboola Rédíò TV, ibẹ̀ láti ń mú ètò wá lójoojúmọ́. Babalọ́tà Digital Studio láti ń beam live to the world o. Ibẹ̀ lẹ́tí ń gbọ́ wa káàkiri káàkiri àgbálá ayé. Baltimore làwọn fi kalẹ̀ sí, ìpínlẹ̀ kan tó ń pè ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Bó o ní tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé, nọ́mbà tí wọ́n fi sóde yìí ní ká fi pè wá sórí ètò. Ẹ pè wá sórí ètò 443-410-2427, 443-410-2427. Ẹ fi lè pè wá sórí ètò. Ẹ kú oṣù tuntun o, happy new month. Oṣù kẹjọ ọdún la tún mú yìí. Ẹ wọ́n ní tán bá dá oṣù tán dá sí mẹ́rin mẹ́rin, wọ́n wá dá sí ọdún sí mẹ́ta, tán dá ọdún sí mẹ́ta, ó jẹ́ oṣù mẹ́rin mẹ́rin. Àti kọ́kọ́ lo àkọ́kọ́, sáà àkọ́kọ́ àti lò tán, sáà kejì lágbẹ́nulẹ̀ ká lò tán. Finally, oṣù kẹjọ ńgbà wo náà la pe happy new year. Mo kí yín o lọ́kùnrin, mo kí yín lóbìnrin, mo kí yín lọ́mọdé, mo kí yín lágbà, àtọyún inú ni àtàsẹ́ ìdí ògbó yín mo kí o. Ẹ kú àbọ̀ sórí ètò wa, ètò yín ní Ṣọwọ́nyá láti Dayọ̀ Agboola Rédíò TV, Tó bá yẹ pé ẹ̀yin ṣe ń join wa for the first time ní, ẹ lè download radio application wa lórí Google Play Store. Ẹ̀yin type Dayọ̀ Agboola síbẹ̀, Dayọ̀ Agboola Radio yóò gbé jáde. Ẹ bá wa download ẹ̀ kẹ́ máa gbọ́ 24 hours. Tó bá yẹ pé orí Facebook lẹ́yìn náà ti ń wò wá, pages mẹ́rin lẹ lè bá wa pàdé lórí Facebook o. Bẹ́ẹ̀ bá ṣe ń wò wá ní Samis Dayọ̀ Agboola, lẹ́ẹ̀ máa máa wò wá ní Dayọ̀ Agbo Media Diamond. Bákan náà lẹ́ẹ̀ máa máa wò wá lórí Dayọ̀ Agboola Radio TV àti kẹrin bí irú ẹ̀ náà, bàbá ló ń ta. Tó bá jọ ní Instagram lẹ́wà, ẹ̀ẹ́dọ́ ẹ̀ ló ń ta bàbá, àbí kẹ́ ẹ join Samis Agboola, àbí kẹ́ ẹ join Dayọ̀ Agbo 2017. Ẹ tẹ́ wà lórí YouTube, Dayọ̀ Agboola ní straight. Ẹ̀yẹn ṣáà lọ síbẹ̀, ẹ máa rí bá a ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ó ń lọ bẹ́ẹ̀ straight ni, ló ń lọ bẹ́ẹ̀, ó ń lọ bẹ́ẹ̀. Bọ́lá ìtòrí Google náà lẹ́fẹ́ lọ, tẹ́fẹ́ máa wò live bẹ́ẹ̀, ẹ̀yẹn type Dayọ̀ Agboola lórí Google, máa gbé everything jáde. Yes, màmá sọ fún yín pé àgbàlẹ̀tù ọmọdé làwọ, àwa làgbà, adìyẹ funfun làgbà, adìyẹ àwa làgbà. Àwòkókó gún orin, mo kógún orin. Ńgbà táwọn kó kọgbọ̀n orin, èmi gan kọgbọ̀n orin. Àgò kókó 40 orin, èmi gan kó 40 orin. Ńgbà táwọn òpó wá pẹ̀yìn dà, èmi wá fi ọba lé, mo wá lọ kọ 150 orin. Ìdí rèé ní mo fi dọ̀gá àwòkó. Ẹgbà, ẹgbà, ẹgbà.
Ogún orin.
Bàbá wa Ìdòwú Anímáṣàun rèé. Àwọn tó ti kọ jùjú, tó dẹ̀ ń kọ jùjú, wọ́n ń ṣe Olúwa lọ́wọ́lọ́wọ́ báyìí. Àbí bàbá wa Ìdòwú Anímáṣàun, Àpólà King, Àpólà King, àwọn rèé.
Ìgbà táwọn kò pẹ̀yìn dà.
Eloquent School, mo rí yín o, mo rí bí ẹ ṣe wọlé, ẹ ṣeun, God bless you. Ẹ kú àbọ̀ sórí ètò. Wọ́n ní ẹ kú ètò, bẹ́ẹ̀ ni. Fún bí Olújuyìgbé, ìyá Agége, mo rí yín o, ẹ kú àbọ̀. Bó o ní orí Instagram lẹ́yìn tí ń wò wá, ẹ ṣé. I can see you, God bless you. Mo rí yín, ẹ ṣeun tẹ́ ń jọ ẹ̀wà lójoojúmọ́. Àgbèrè làwò kò ń gbé, orídẹ̀rẹ́ lọ̀gá èdè.
Onídẹ̀rẹ̀ lọ̀gá èdè o. Àgbẹ̀rẹ̀ làwọn tó ń gbé. Onídẹ̀rẹ̀ lọ̀gá èdè o.
Orin bàbá wa Ìdòwú Anímàṣàun náà lẹ́ ń gbọ́ lọ orí ètò Ṣọ́wọ́yá lẹ́wà o. Ibẹ̀ la ti máa ń dá bí ẹdun, la ti wọ̀n bí òwe yẹ́sìkẹ́. Kò sẹ́yẹ tí ó dorí kodò bí àdán, àfi tẹ́jẹ́ ọba tẹnu ẹ̀ jáde. Agbalẹ́tù ọmọdé làwọ́. Nọ́mbà tẹ́ ń wò lójú ìwòran yín o, òní ká fi pè wá, bóyá ẹ fẹ́ bá wa ṣe advertisement ní o, bóyá ẹ létò tẹ́ fẹ́ gbé wá fún wa ni, bóyá ẹ níṣẹ́ tẹ́ fẹ́ ṣe fún wa ni. Ẹ̀yin ẹ pè nọ́mbà yẹn, +1 443 760 8578, 443 760 8578. Tẹ́ bá ti pè wá sórí eléyìí, ọ̀dọ̀ producer nìyẹn ń lọ straight away, wọ́n á lè bá yín sọ̀rọ̀. Ṣùgbọ́n tá a bá yẹ̀tò lọ́wọ́, ẹ má pè nọ́mbà òun. Tẹ́ ẹ bá pè é, àní gbé. Tẹ́ ẹ bá pè é, àní gbé. Lẹ́yìn ètò lẹ́lẹ́ pé nọ́mbà yẹn, +1 443 760 8578. Yìí tẹ́ ẹ lè pè, yìí tẹ́ ẹ lè pè sórí ètò lọ́wọ́lọ́wọ́ báyẹn ṣètò lọ́wọ́ yìí, bóyá ẹ bá a dá sétò ní o, bóyá ẹ fẹ́ kí àwọn ẹnìkan ní o, òun náà ní +1 443 410 2427. Eléyìí ló ń wọnú studio wa straight. Bẹ́ẹ̀ bá pè báyìí, ó máa dá yín lóhùn lọ́wọ́ kan. Gbẹ̀ngà Oyinlóye, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣàlàáfíà lẹ́wà? Ṣọwọ́ yá náà lélẹ́yìí o láti Dayọ̀ Agboola Rédíò TV. Mo rí yín, bàbá wa Adébísí Adébáyọ̀, mọ́lẹ́yìn náà, ẹ ṣeun. A máa kí yín pé happy new month. Ẹ Thursday olóyin lélẹ́yìí, Thursday oṣù tuntun, oṣù kẹjọ, oṣù yà sàn wá sówó, àsàn wá sọmọ, àsàn wá sàìkú baálé ọ̀rọ̀. Oṣù ayọ̀ lóṣù eléyìí máa jẹ́ fún wa. Mo kí gbogbo yín o, ẹ kú àbọ̀. Ẹ tún jẹ́ gbọ́ bàbá wa Àpólà King lẹ́ẹ̀kan sí bọ̀.
Bí ẹ̀gbọ́n mi ò dá,
Bàbá tó ń kọ jùjú láyé ìgbà ń bẹ́ẹ̀ bá ṣe rí Àpólà King Ìdòwú Anímàṣàun, tẹ́ ẹ bá rí tó ń bú ẹ̀bẹ́ lòbẹ́ ó mọ bú Sàní, ní Sàní ó mọ bú Emperor Peter. Nǹkan tó fi ń pawó gbà nù ìjà tí ò dénú àwa náà sá gọ̀gọ̀gọ̀gọ̀gọ̀ á lè rà á ní kọ̀ní tí ọmọ bú Barrister, ní Barrister ọmọ bú lágbájá, ní kíní ọmọ bú Sàláwà, gbogbo ọmọ búra wọn, àwa lè rà wò ó. Nǹkan tó fi ń pawó láyé ìgbà nù. Ayé ìsìn kọ̀sẹ́ tí ń búra wọn mọ́ o, àbí kọ́kọ́ ọ̀rọ̀ ń lọ pa owó gba lọ́ọ̀fù ń gba gbogbo kan. Muyideen Àyànkúnlé, òyìnbó onílù, mórí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Àbí ẹ bá gbọ́rọ̀ tí bàbá yìí sọ, ẹja gbọ́ lẹ́ẹ̀kan sí bàbá wa Ìdòwú Anímàṣàun, ẹ gbọ́.
Aya aláya kò ṣe fi ṣaya.
Aya aláya ò ṣe fi ṣaya.
Ọlọ́mọ kò ṣe fi ṣọmọ.
Ọmọ ẹlọ́mọ kò ṣe fi ṣọmọ ẹni ẹ̀. Ìdodo ọ̀rọ̀ ni bàbá yìí sọ o, aya aláya ò ṣe fi ṣaya ẹni.
Yẹyẹ oníyẹyẹ kò ṣe fi ṣaya.
Yèyé oníyeye kò ṣe fi yèyé ẹni.
Oní bàbá kò ṣe fi ṣe tẹni.
Bàbá oníbàbá kò ṣe fi ṣe tẹni, wàláì.
Mi ò dá, òun ló bí mi lọ́mọ.
Wọ́n ní bí ìyá mi ọ̀dà olóbì ńlọ́mọ, àbí olùṣe sí Olúwa tó sí Àdùkẹ́ ẹ̀kú àbọ̀.
Bí bàbá mi ò ṣe nìyàn, òun la bí mi fún.
Àní bí bàbá mi ò ṣe yàn, òun la bí mi fún, òlé ẹ̀sẹ̀ǹjì bàbá rẹ fábàdà.
Ìyàwó mi ò dá, òun ló bímọ fún mi.
Àní bíyàwó mi ọ̀dà bíbó ló bímọ fún mi tó tún ṣètọ́jú mi tí ń pata sí lẹ́nu. Mo rí yín, wọ́n ní old school bàbá ẹ̀kú ètò kọjá bìkíáfù.
Bọ́mọ mi ò ṣe dí bẹ̀bẹ̀rẹ̀, èmi ni mo bí.
Bọ́mọ mi ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, èmi mo bí yẹ́sìkẹ́. Àwọn ọ̀rọ̀ àgbàre bí òṣẹ́ lóòrọ̀ yọ̀ṣẹ́ lọ́jọ́ alẹ́ wí bẹ́ẹ̀.
Bí ẹ̀gbọ́n mi ò dá, òun la bí mi lé.
Bẹ́ẹ̀ bá lẹ́gbọ́n mi ọ̀dà wà láìta lára síláwá, òun làbí ń lé. Kí ló dé?
Àbúrò mi ò ṣe nìyàn, òun la bí lẹ́mi.
Àbúrò mi ò ṣe yàn, òun làbí lẹ́mi. Kí ni gbogbo eléyìí tá a sọ yìí náà ni pé a lè ré fámìlì dànù.
Orí òwe, ìlú òwe, Àwa tí ń sọ ọmọ àlè ó tó wáyé.
Orí òwe, ìlú òwe.
Orí òwe,
Àwọn orin tí mo láwọn bàbá wa kọ́ ń gbà ń rèé, old school evergreen song, ọ̀pọ̀ nù yín ò gbọ́ rí, àbí? Ìdòwú Anímàṣà rèé o, bàbá ti di pásítọ̀. Ṣọ́ọ̀ṣì wọn bẹ́ẹ̀ kèrè kú tẹ́ bá lọ Ìbàdàn. Mo fún yín dítèlé ẹ̀. Bàbá wa Reverend Ìdòwú Anímàṣà Àpólà King.
Orí òwe, ìlú òwe, àwa tí ń sọ ọmọ ọmọ àlè ó tó wáyé.
Mo ṣe bẹ́ẹ̀ ń gbádùn mi bí mo ṣe ń gbádùn yín. Ẹ̀yin orin bàbá yìí láti bẹ̀rẹ̀ dé parí, ó rọra ṣẹ́ lọ bẹ́ẹ̀ ni skẹ́skẹ́skẹ́skẹ́skẹ́ kébìnrin ṣẹ́yà.
Àwa tí ń sọ ọmọ ọmọ àlè ó tó wáyé.
Ìwé àwa tí ń ṣọmọ kọ́kọ́ máa tó wáyé. Mo ní tẹ́ ẹ bá ń fẹ́ àwọn orin ìgbani tẹ́yìn ò tí ì gẹ́ẹ̀tì, ọ̀dọ́ wa ní ẹ má bọ̀. Dayọ̀ Agboola Rédíò TV, ẹ̀yẹn kàn sí wa. Mo ní lórí ètò báyìí, ẹ lè pè wá sórí nọ́mbà yìí kẹ́ fi request orin tí ẹ ń fẹ́. 443760, àìrọ́ o, 4434102427. Èyí ò ní ẹ pè wá sí. Tẹ́ bá pè wá báyìí, yóò wọlé ètò straight. Ẹ lè báwọn èèyàn wá sọ̀rọ̀, ẹ lè sọ ohun tẹ́ fẹ́ yẹ́sìkẹ́. Ṣùgbọ́n lẹ́yìn ètò, tẹ́ bá fẹ́ pè wá, ẹ pè wá sí nọ́mbà eléyìí, Eléyìí tí a fẹ́ gbé sójú ẹ̀ yìí, 443-760-8578. Tẹ́ ẹ bá pèlè báyìí, àní dà yín lóhùn. Bàbá wa borí yín ò tẹ́ wọlé, bàbá wa Akérèdọ́lù Emmanuel, bàbá wa alága Pásítọ̀ Akérèdọ́lù Emmanuel, mo kí yín, ẹ kú àbọ̀, ṣàlàáfíà lẹ́wà. Àníkájú old school sí lónìí kọ́ lọ bẹ́ẹ̀. Adẹ̀kú oṣù tuntun, happy new month. Oṣù yìí ajóṣù ọlá fún wa o, ajóṣù ẹ̀yẹ, ajóṣù iyì fún wa lórúkọ Jésù. Hey! Olùṣesí Olúwatósìn Àdùkẹ́, wọ́n ní bàbá ṣé wọ́n yá old school lẹ́lò lónìí, ọkọ̀ jábì kíáfù àní àmọ́ ló bẹ́ẹ̀ náà ni, àbí ńgbà ní school mẹ́ta àní àlọ́ school náà ni. Ẹ mọ́ṣòjóró ìyàwó ọkọ rẹ, ta ló pè ọ́? Ó rè é, mo rántí òní gbà wá kéke. Ta ló pè ẹ́ o tọkọ rẹ ò sí lé? Ìyàwó, ta ló pè ẹ́ o tọkọ rẹ ò sí lé? Ó yá wípé
Má ṣe, má ṣe,
má ṣe ṣòjóró ẹ́.
Má ṣe, má ṣe, má ṣe ṣòjóró. Ìyàwó, ta ló pè ẹ́ o tọkọ ẹ ò sílé? Ìyàwó, ta ló pè ẹ́ o tọkọ ẹ ò sílé? Ìyàwó, ta ló pè ẹ́ o tọkọ ẹ ò sílé? Ìyàwó, ta ló pè ẹ́ o tọkọ ẹ ò sílé?
Hey, bàbá wa Akérèdọ́lù Emmanuel, wọ́n ní happy birthday to Joshua Akérèdọ́lù who clocked 20 years yesterday. Hey, yá ọmọ kọ́lẹ́jọ́ bí náà lánàá. Happy birthday to Joshua, Joshua Sars, wọ́n máa pè ní Josh Sars. Happy birthday to you. Ó pé 20 ọdún lánàá. Anthony Adébùsọ́lá, mo rí yín bẹ́ẹ̀ ṣe wọlé o, ẹ ṣeun, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ ń yálé léyìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ mọ enjoyment orin tá à ń play yìí kò sẹ́lẹ́gbẹ́, torí pé àgbàlẹ̀tù ọmọdé làwọ̀, kò sẹ́yẹ tí ó dorí kodò bí àdán, àfi tẹ́jẹ̀ ó bá tẹnu ẹ̀ jáde. Àgbà adìyẹ funfun làgbà adìyẹ, àwa làgbà yéyéyéyéyé. Ìjàkadì kọ́ o, àjùra wa lọ, àjùra wa lọ, ìjàkadì kọ́. Kò síbi tẹ́ ẹ fẹ́ máa gbórin tó máa dùn báyìí, tó máa clear, tí voice náà máa clear báyìí. Àtòrìnṣẹ́ pọ̀ ní, àtòpọ̀ ní, ẹ̀rí pé ó clean, ó clean, fídíò clean, fọ́tò clean, sound clean, orin clean, gbogbo ẹ̀ clean, ó ń lọ bẹ́ẹ̀ náà ni caption gan clean. Ẹ̀ tẹ́ bá wò wá lórí Sami Dayo Agboola, ẹ̀ ǹlẹ́ o. Ẹ̀ tẹ́ wò wá lórí Dayo Agboola Radio TV, ẹ̀ ṣeun o. Ẹ̀ tẹ́ wò wá lórí Dayo Agbo Media Diamond, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ wò wá lórí Baba Ló ń ta, yes, how you doing? Àwọn tó ní Instagram ńkọ́ o, mo kí gbogbo yín. Ẹ wo, ẹ jẹ́ gbádùn bàbá yìí náà kó tó di pé mo wọ new song old school eléyìí. A máa wọ new school, a máa wọ new school, a máa wọ new school ń bọ̀.
Èyí tí mo fẹ́ sọ, ìyẹn ni pé afẹ́niláyà ò jẹ̀bi. Kò jẹ̀bi.
Ẹ gbọ́.
Ayé ní kìlọ̀.
Wọ́n ní afẹ́niláyà ò jẹ̀bi, ayálé kìlọ̀ fún. Bó ti máa ń gbówó èyí fún ọ̀rọ̀ tí gbọ́nú orin bàbá yìí, torí gbà kékeré bó ti máa ń gbọ́ olówó sọ yìí o. Wọ́n ní afẹ́niláyà ò jẹ̀bi, aya yìí ni ẹ kìlọ̀ fún. Ó mì pé mọ́bíyàwó rẹ lẹ́ẹ̀kan máa lé lọ, torówe Yorùbá mú ọ. Ọba ti rọ́kùnrin lẹ́gbẹ̀ẹ́ ìyàwó rẹ, múyàwó ẹ kúrò ńbẹ̀, kò múyàwó rẹ kúrò ńbẹ̀, àbí kọ̀sọ́kùnrin tó lè gbà kóríyàwó rẹ pẹ̀lọ́kùnrin? Nobody met.
Tó dára lọ́bẹ̀, àlè ló máa jẹ́.
Can you imagine?
Ṣàkì tó dára lọ́bẹ̀, àlè ló máa jẹ́.
Can you imagine that?
Bọ́kọ bá wọlé o, àfi ìkúnlẹ̀ bẹ́ẹ̀. Alólówó orí òun.
Òun ò rẹ́ranko, àṣà mi kùn tó wà lọ́bẹ̀ yìí rọra máa jẹ́ o. Ah, very very bad. Látìgbà tí wà kékeré níwà bàjẹ́ ti wà nílé ayé. Kì í ṣe ayé ìgbà tá a dé níwà bàjẹ́ wá dé o. Ó hàn pé ìwà bàjẹ́ ti wà nílé ayé látìgbà táwa ti wà kékeré. Àá, kí ló dé? Ogun yẹn lọ fálẹ̀, ọ̀tẹ̀bà fọkàn lé. Ẹran tó dáa lọ́bẹ̀, àlè ló jẹ́. Ṣàkì tó dáa lọ́bẹ̀, àlè ló jẹ́. Ọkọ wa wọlé wá fi kúnlẹ̀ bẹ́ẹ̀, kí wa ló dé? Kọ́lọ̀ wọn gbà wá. Ẹ jẹ́ dé new school, new school, new school rèé.
Kókà lórúkọ ẹ̀, ó ní kí lẹ ṣe fún daddy, owó ló ń ṣe something, owó, owó, owó. Owó náà fi do something o. Owó náà fi do something o. Ó fẹ́ lọ tàbí. Ẹ wo, owó nìkan ló lè ṣe é. Owó ló jẹ́ ká ẹ máa rí wa lórí screen. Owó ló jẹ́ kí náà dúró. Tẹ́ ẹ bá ní náà tá a tàn má dúró rí, owó la fi ṣe é sì tí ò jẹ́ ká máa làágùn. Ẹ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa tó clean náà, owó náà ni. Adédàpọ̀ Agúnbíadé, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Ẹ gbọ́, kí ló do something? Owó nìkan náà ló lè ṣe é. Owó ló fi do something o.
Ó fẹ́ ra mọ́tò, aṣọ tí ó kọ́ mọ́.
Owó náà fi do something o. Ó yàtọ̀ wípé rárárárárárárá, owó náà fi do something o. Rárárárárárárá, owó náà fi do something o. Ilẹ̀ ṣe fún mummy mummy. Ẹ̀gbọ́n, daddy daddy. Ṣé ẹ̀ fún mummy lówó ọbẹ̀? Wọ́n lówó ló lè ṣe é. Owó nìkan ló lè ṣe é. Ẹ̀gbọ́n. Lówó ọbẹ̀, lówó ọbẹ̀, lówó ọbẹ̀, lówó ọbẹ̀, lówó ọbẹ̀. Owó ló fi do something. Wàláì tàláì, òkúta ò lè ṣe é. Àwa gan mú òkúta amúdé Walmart, wọ́n nírọ́. Amúdé African store, wọ́n ní kò jọ. Owó nìkan náà ló lè ṣe é. Owó náà fi ń ṣebẹ̀ o. Ò fúnyàwó lówó ọbẹ̀ nulẹ̀, òrò oúnjẹ gidi nulẹ̀. Ọ̀wá ni ọmọ wò ta, àánú rẹ̀ ń ṣe mí. Your mercy is doing me, àánú rẹ̀ ń ṣe mí. Owó náà fi ń do something. Èmi ò bóbìnrin o, mi ò sọ pé owó lóbìnrin mọ̀ o, kò sọ bẹ́ẹ̀ o.
Owó la fi do something o. Owó la fi do something o. Ó fẹ́ lọ kàlẹ́, ó fẹ́ lọ ṣọmọ. Owó la fi do something o. Ó fẹ́ ra mọ́tò, aṣọ tí ó kọ́ mọ́. Owó la fi do something o. Mo ní pé
Owó la fi do something o. Àá olùṣe sí Olúwatósìn Àdùkẹ́, wọ́n ní kẹ́ ẹ fún wa ní Káyọ̀dé Fáṣọlá ń bọ̀ lẹ́yìn eléyìí tẹ̀ ń gbọ́ yìí. Owó nìkan ló lè ṣe náà la máa wọ̀ ọ́ láti bẹ̀ á wá wọ yàrá kéde kówó lè wọlé. Mo ní mo fowó kankan kó kọ̀ mi Dayọ̀ Agboola, owó ní kókó ẹyin dáò dáò, owó ní kókó yẹ́sìkẹ́ yé. Tí n bá ní mo wá bẹ̀rẹ̀ ẹ̀bù ẹ̀ mọ́ra wọn, á di dábò dábò. Dayọ̀ Agboola, bàbá ló ń ta owó ní kókó yẹ́sìkẹ́, owó nìkan náà ló lè ṣe é, believe me, believe you.
Aṣọ tí ó kọ́ mọ́. Owó la fi do something o. Mo ní pé
Owó náà fi do something o. Owó náà fi do something o. Owó dùn bíi chocolate. Owó dùn, owó náà ní ọ̀rà chocolate. Ó fẹ́ mu ice cream, owó náà ní it's not ọ̀fẹ́. Kódà l'Amẹ́ríkà kò sọ́fẹ̀ẹ́, ẹ̀rín gan owó náà ni. Bó o rẹ́rìn báyìí, wọ́n sanwó fún ọ. Ah, owó nìkan ló lè ṣe o. Wò ó, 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 wò ó. Látòrí eléyìí, àwọ̀ yàrá kéde wa lọ ká lè fowó díẹ̀ sápò, àbí ẹ̀gbọ́n tíráì.
I wanna be on top things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah.
Kì í ṣáàtì ló olè ló bọ̀ ọmọ jẹ́, kì í ṣáàtì ló wáyà wáyà mọ́mí ọ̀dà àló lè jẹ́ kó máa má rí. Ṣaṣẹ́, wọ́n ṣaṣẹ́, wọ́n ṣaṣẹ́ lóru mọ́jú. Àwọn tèmi ṣaṣẹ́ o,
Wọ́n ṣaṣẹ́ láì fojú kọ.
Ọ̀lẹ́sùn, ọ̀lẹ́sùn, ọ̀lẹ́sùn.
Kò mọ Google, Ọ̀lẹ́ ọ̀run, ọ̀lẹ́sùn, ọ̀lẹ́ òkàkú.
Money no dey far from heaven, shey you know.
Go come down from heaven. I wanna be on top things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah. Kí n ṣáàtì lówó,
Olè ló bọ̀ ọmọ jẹ́.
Kí n ṣáàtì lówó.
Wáyà wáyà.
Kí n ṣáàtì lówó.
Money order.
Kí n ṣáàtì lówó.
Ó lè jẹ́ kán máa parí.
Kí n ṣáàtì lówó. Human being, human being. We make our money differently, differently. I say human being, human being. Ọjọ́ kú lọ́jọ́ sí mi. Today na my birthday. Òṣìṣẹ́ mo rẹ́. Thank God it's Friday. Kájàyé gbàgbé ọ̀ṣọ́. When you see me coming, make way, make way, make way. I wanna be on top it. I wanna be.
Mo rẹ́yìn èèyàn wa tẹ́ wọlé ìgbàlájọ bí Olúwafẹ́mi Adéyẹmí, ẹ̀kú àbọ̀ o, mo rí yín, ẹ̀kú àbọ̀. Ayọ̀mídé Àríkẹ́ Àjàyí, mo kẹ́yìn náà, bó o ní iṣẹ́ wa. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, tó bá jẹ́ pé àkọ́kọ́ yín rèé, Ṣọwọ́nyá rèé láti Dayọ̀ Agboola Radio TV. How market, bó o ní sọ́jà ń tà, customer dáadáa ní, ẹ̀kú àbọ̀ sórí ètò. Ẹ̀ wọ́n asáré wọ yàrá àkéde wa kásádé ṣàṣì kábùlù ẹ̀. Stella Awujo Gumike, I can see you. God bless you. My dear sister, how you doing? Long, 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 long time. Nice seeing you on the program. Yes, I quickly want to get to our advertisement room now. We need to do some advertisement. Yes, after this, then we come back live again. Let's go.
Ètò Ṣọwọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Ṣọwọ́nyá. Ètò Ṣọwọ́nyá ti dòde o. Ṣọwọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n kan á kàn sí i. Ṣọwọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó ń mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí.
Ṣọwọ́nyá.
Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá mí ìṣètò Ṣọwọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgbọ́n sọ ògiri gbígbẹ ni. Ṣọwọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ mí ìṣe ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n kan á kàn sí i. Ṣọwọ́nyá ti dé.
Ah, kí ló dé? Ẹ má bínú òye.
There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for the best planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for the best planning. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV, time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun ní Dayọ̀ Agboola Radio TV, agogo 5 ìrọ̀lẹ́.
Ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi My Gift. Ó wà interesting lómi alágbàbọ̀rọ̀ gidi yugbayugba. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Hour of Salvation, wákàtí ìgbàlà. Ó wí fún Sákéù lórí igi wípé sọ̀kalẹ̀ wá, nítorí lónìí ni ìgbàlà wọ ilé rẹ̀. Hour of Salvation shall be coming up on Dayo Agboola Radio TV every Tuesday by 3 p.m. The man of God is equipped to deliver the word of salvation. Pastor Ezekiah Ilufoye, senior pastor of Christ Apostolic Church, Salvation Center, situated at 10710 Marius V Road, Randallstown, MD 21133. This is your hour of salvation. Never postpone it tomorrow. Má fi ìgbàlà rẹ dọ́là. Because tomorrow may be too late. Jesus Christ, the Son of the Most High God, gave his life to save us. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká pàdé olùṣọ́ àgùntàn Ezekiah Ìlúfóyè ti ìjọ CAC Salvation Center lórí Dayọ̀ Agboola Radio TV ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday lágogo 3 ọ̀sán. Wákàtí ìgbàlà, wákàtí ìgbàlà, ìwọ tí a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Jésù Kristi ọmọ Ọlọ́run lolúwa, ẹ gbà bẹ́ẹ̀.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríbíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV.
Ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. Bàbá ló ń ta production. The ultimate in audio visual. Bàbá ló ń ta production. The ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Balonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbogbo kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ò tí máa máa jẹ́ gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lé mi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúbì, ó kárí tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lírí bá dà ńlọmọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí.
Dayọ̀ Agboola Rédíò TV lẹ́yìn tí màmá jẹ̀gbáládùn ètò.
Àdó bàbá ọpẹ́ nìkan ní bàbá ẹ.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday
ti Friday,
Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV.
Sọ́wọ́nyá yìí o, ètò tó lóyin ládùn, olówó ọjà kájébùgbàjẹ́, olówó ọjà tàbó ohunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀.
+144 376 08578.
Sọ́wọ́nyá lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o.
Dayọ̀ Agboola Rédíò TV.
Sọ́wọ́nyá yìí o, ètò tó lóyin ládùn, olówó ọjà kájébùgbàjẹ́. Ẹ wò ó, Ṣọwọ́nyá lẹ́tò tí a ti ń gbọ́ látàárọ̀. Ṣọwọ́nyá lẹ́tò tó ń datẹ́gùn láàmú. Ṣọwọ́nyá lẹ́tò tó lóyin ládùn. Wá polówó ọjà yín lórí ètò Ṣọwọ́nyá o, kẹjẹ kájé ó bugbájẹ torí pé wàràwàrà lọ́mẹ́ta tà. Mo kí yín, ẹ tún káàbọ̀ sórí ètò Ṣọwọ́nyá. Abala tó kẹ́yìn náà rèé. Pásítọ̀ Dúródọlá Olúdàmọ́lá, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Bó o ní Stella Àwùjọ Gúnmíkẹ́, mo rí yín, ẹ kú àbọ̀. Ṣọwọ́nyá rèé o láti Dayọ̀ Agboola Rédíò TV. Mo rò pé ẹ̀ ń gbádùn wa, ẹ̀ ń gbádùn, ẹ̀ ń gbádùn, ẹ̀ ń gbádùn ẹ̀. Alágbàwí mi, ẹ ṣeun rèé.
Alágbàwí mi, ẹ ṣeun o, alátìlẹ́yìn mi, mo dúpẹ́. Alágbàwí mi, ẹ ṣeun o, alátìlẹ́yìn mi, mo dúpẹ́. Ìgbà táyé rò ó ti tán, mo fara rẹ̀ wọ́n, ó jọ mí lójú, ìrànlọ́wọ́ aláìlẹ́nìyàn, mo rọ́wọ́ rẹ̀ wò láyé mi.
Alágbàwí mi, ẹ ṣeun, alátìlẹ́yìn mi, mo mọ̀ dúpẹ́. Kábíyèsí atófaratì, alágbára ńlá, ọba gbanigbani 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 gbani tí gbani tá à ń ṣáyá, kábíyèsí alágbára ńlá. Màá wí pé òun ni ọba tó yẹ pé ó sọ ayérédílé, òun lọ́ba tó sọ àtẹ̀dọ́jà, òun lọ́ba òbírí ikú ajíbọjọ́ kúdà, ọba ògbógbó tìrìgbó, ọba tí kì í jẹ̀bi agbógbógbó, ọba tí kú ṣe lọ́ba. Yìí tẹ̀ ń gbọ́ yìí, alágbàwí mi, ẹ ṣeun. Pásọ Máyọ̀wá Ọ̀jọ́ ọmọ, òun ló kọ eléyìí. Pásọ Máyọ̀wá Ọ̀jọ́ ọmọ, alágbàwí mi, ẹ ṣeun ló pe tájú ẹ̀. Ẹ wo orí ètò Ṣọwọ́nyá náà lẹ́wà o. Tó ẹ pé ẹ polówó ọjà yín, ẹ wá rí wa. Ẹ fẹ́ ṣe fídíò yín, ẹ wá kàn wá, ẹ kàn sí wa. Ẹ fẹ́ ṣe MC ní, ẹ kàn sí wa. Ẹ fẹ́ alága àdúró, alága àjókòó, ẹ kàn sí wa. Ẹ fẹ́ catering service ní adé, ẹ pè wá. Decoration lẹ́fẹ́ ni, ẹ̀yin ẹ pè wá sórí nọ́mbà yìí. Ẹ bá wọ orí ìdòwò ràn yín, ẹ bá rí nọ́mbà kan tó jáde ńbẹ̀, ẹ pè wá sórí nọ́mbà òun. Ẹ pè wá sórí nọ́mbà yẹn, yes, kẹ́kẹ́kẹ́kẹ́. Orí nọ́mbà yẹn ó ní 443-760-8578, 443-760-8578. Ẹ pè wá sórí nọ́mbà òun tẹ́ bá fẹ́ ohunkóhun. Ẹ orin ní o, CD ní o, ẹ DJ ní o, live band ní o, MC ní o, ẹ fọ́tò ní o, fídíò ní o, decoration ní o, catering service ní o, àlẹ́ ohunkóhun tẹ́ bá fẹ́. Kódà ẹ fẹ́ mọ́tò tí ó gbé yín, ẹ̀yẹ pè wá sórí nọ́mbà òun, 443-760-8578. Gbogbo ẹ̀ náà ni owó nìkan náà ló lè ṣe.
Mo dúpẹ́ ìgbà táyé rò ó ti tán, mo fara rẹ̀ hàn, ó jọ mí lójú, ìrànlọ́wọ́ aláìlénìyàn, mo rọ́wọ́ rẹ̀ wò láyé mi. Alágbàwí mi.
Alágbàwí mi, ẹ ṣeun. Alátìlẹ́yìn mi, mo mọ̀ dúpẹ́. Alágbàwí mi, ẹ ṣeun. Alátìlẹ́yìn mi, mo dúpẹ́. Ìgbà táyé rò pé ó ti tán ayin, ìgbà yẹn lẹ́bàrá hàn, ẹ wá jọ mí lójú. Ìrànlọ́wọ́ aláìlénìyàn, èmi rọ́wọ́ rẹ nú ayé mi. Ohun tó rí ẹ sọ nìyẹn.
Pásọ Máyọ̀wá ọjà ọmọ àwọn náà compose ẹ̀ náà gbé jáde. Yẹ́sì kálọ́bọ̀ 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 ẹ̀mí náà nìkan ẹ̀mí sọ mí lẹ̀, ẹ̀mí jù mí lẹ̀. A ní bí ìṣẹ́jú 4 sí lórí ètò ká tó máa palẹ̀ mọ́.
Eyes of the blind, there's no one like you. No one like you. Into the darkness we shine. Out of the ashes we rise. There's no one like you. No one like you. Our God is greater. Our God is stronger. Lord, you are higher than any other. Our God is bigger. Awesome in power. Our God.
Jọjọ, that's it. Jó.
Kò sẹ́ni tó lè dá mi dúró.
Jó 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 jọjọ.
Májẹ̀mú mi, kò sẹ́ni tó lè dá mi dúró.
Alágbàwí mi, ẹ ṣeun ẹ. Alátìlẹ́yìn mi, mo mọ̀ dúpẹ́. Alágbàwí mi, ẹ ṣeun. Alátìlẹ́yìn mi, mo dúpẹ́. Ìgbà táyé sọ pé ó ti tán, ẹ wọ́n rò pé ó ti tán, owó àfara rẹ̀ hàn, ojú jọ mí lójú. Ìrànlọ́wọ́ aláìléníyàn, mo rọ́wọ́ ẹ nínú ayé tèmi, nínú ayé àwọn tó ń gbọ́ mi náà. Ẹ wo ẹsẹ̀ tá a wà rèé tàbí màmá ráńdì ẹ̀ ọ̀pù. Màmá wípé ẹ ń bá bómi ìṣẹ́wọ́ mọ̀ bá dùn àbí irọ́ kí ló dé ajé ajé. Ẹ ń bá bómi ìṣẹ́wọ́ ò bóúnjẹ bẹ́ẹ̀ ni. Ẹ bóre ọ̀fẹ́ ńkọ́ ìyún bá dùn à. Bẹ́ẹ̀ ṣe ń wọlé òyìn tẹ́ báyìí náà, ìgbádùn mẹ́rin náà ni ẹ mọ enjoyment ẹ̀ lọ. Ojú tẹ́ fi ń wò mí yẹn ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Àwa lá máa wá o, ẹ̀yin lá máa bá. Ẹ wò ó lójoojúmọ́, ire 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 yóò máa tẹ̀lé yín lẹ́yìn. Lónìí nírọ̀lẹ́ yìí, ẹ jẹ́ pàdé AIG AIJ jàre, Àríyọ̀ Ìbíyẹmí Johnson lórí ètò Ẹkú Ìgbìyànjú ẹ láago 4 ni jẹ́ aago 4 sí aago 5 gbáko. Tó bá dago 5, ẹ pàdé Ọláìdé Ọ̀rọ̀ Pọ̀ lórí ètò wa, ètò yín ni Àyọkà. Tó bá wà nírọ̀lẹ́ òní, engagement Ọláìdé Ọ̀rọ̀ Pọ̀ yìí náà ó máa wà lóde engagement kan, engagement náà ní iṣẹ́ alága dúró alága nàró. Ẹ wò wá, ẹjọ́ ìwà lórí live náà, ẹ máa rí mbẹ̀. Ǹjẹ́ títí gbà náà, ẹ jẹ́ ń pe Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́ kọ́ máa close ẹ̀ up, kọ́ máa kọrin ìparí ìsìn. Dr. Yínká, ó yá, ẹ wọlé. Let's go, let's go, let's go, let's go. Kó máa ró, kó máa ró, kó máa ró, kó máa ró, kó máa ró. Agogo ayọ̀ mi kó máa ró. Agogo ayọ̀ mi kó máa ró. Àwòlọ́lá Ọládéyì, mo kí yín o, ẹ ṣé. Ẹnjìníà Akeem Balógun, mo kẹ́yìn náà. Àwòlọ́lá Ọládéyì, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹnjìníà Akeem Balógun, ẹ náà ẹ ṣeun, ó dàbọ̀. Agogo ayọ̀ mi kó máa ró. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà kó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá kó máa ró. Àti káàkiri àgbáyé kó máa ró. Oró kango kango, oró kangẹ kangẹ, oró kango kango, oró kangẹ kangẹ, oró kango kango, oró kangẹ kangẹ, àní oró kango kango, oró kangẹ kangẹ yé.
Nírọ̀lẹ́ ó bàbà padà bọ̀.